Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ìgbà tí mo sá káàkiri ní orí visa, èmi àtọmọ mi, wọ́n sì náà lọ ta ilẹ̀ wọn, wọ́n ta ilẹ̀ wọn, wọ́n fi kó owó yẹn fún mi tí èmi àtọmọ fi ra visa wá sí mi. Ṣé ìgbọ́n mi dára sí mo dé ìlú fine, ọlọ́dẹ gbàkóso fún mi, mo níwèé, mo ní everything, mo gbé ọkọ mi wálé. Bọ̀dá láti mo kọ́ ilé fún bàbá tó bí mi lọ́mọ because mo mú kíní yẹn sí máìdì mi pé ẹni tó lè ta ilẹ̀, èmi nìkan kọ́ náà bí wọ́n ta ilẹ̀, ó kówó ẹ̀ fún mi, mo fi ra visa àwa méjì tí mo fi dé bíbá. Ṣé irú ẹni yẹn tí wọ́n sọ pé àfẹ́ pé mo ti dé Mi ní tọ́jú ẹ̀, èmi nìkan kọ́ náà bí, kí n fi wọ́n sílẹ̀, kí n má tọ́jú ẹ̀, kí n má kọ́ má jèrè iṣẹ́ ọwọ́.
Network Arifa ò dáa ni.
Ẹ wo Perkins, ó dà pé Perkins wà láì.
Mo kọ́ ilé fún wọn.
Perkins, ẹ jẹ́ n wá Perkins.
Bọ̀dá láti Èyí yìí èyí wọ́n ti mú wà níbi iṣẹ́ náà, send message sí mi. Mo sì sọ fún pé wọ́n máa ṣí ilé yìí. Mo ní estimation everything tẹ́lẹ̀ fi ṣí ilé, ẹ send ẹ̀ sí mi. Èyí náà ṣe send estimation yẹn sí mi, iye tí gbogbo cost housewarming yẹn máa tó máa cost. So ọ̀rọ̀ yẹn ló kàn bí irú ọ̀rọ̀ wo ni bọ̀dá yìí Ọ̀rọ̀ yẹn
Bọ́dà Láti wọ́n ní kẹ́ trim Perkins.
Ẹ mo ti rí Perkins.
Ẹ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
A ti gbọ́ yín, a ti gbọ́ yín. Ẹ jẹ́ ká nǹkan tá a bá wá bí ẹjọ́, ẹ jẹ́ ká fèsì ẹ̀.
Ló ṣe network gbogbo wọn náà.
Gbogbo wọn ò kàn dáa, network mama tí gan ò dáa.
Wùmí ti mú network lọ, bàbá Aládò ti délé.
Àti mama tí o àti àtọ́ní àti Perkins o, kò sí kankan tí network wọn wà
Sorry, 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 sorry. Bọ́lá Láti ẹ kú iṣẹ́ o.
Bí renew.
Bára wá jẹlé yìí. Ẹ jọ.
Ah,
Barrister
Bára wá jẹlé tó sọ̀rọ̀ bàbá láti jẹ.
All matters that relate to
Can the inquest be conducted every week now? Has it been proven?
Sister mi ẹ̀dẹ̀ mú tù lókè.
Is determined to do her.
Ẹ bá mi ṣẹjọ.
Otherwise, the order of the magistrate court will have prevented some people from coming here. Must come. Which means
Network wọn ò dáa rárá.
Ẹ pè kan lórí fóònù.
Ẹ jọ ẹ Bọ́lá Láti. Wá ẹ jọ, while we are waiting, mo ti gùnkè tẹ́lẹ̀, mo tún drop ni. While we are waiting for Arifa to be streamed, ẹ jọ, I want to address Mr. Easy. Mr. Easy, ẹ má bínú. I think you're speaking from and generalizing your own experience. Nǹkan tẹ́ go through ní family yín, òun lẹ̀ ń generalize yìí, which is not right. Ṣé rí àwa Yorùbá, a ní one of the best culture in the world. Even though a ní issues náà nínú culture wa o, but when it comes to love and affection,
Bọ́lá tí ẹ sì bàbá Mohbad wò.
Perkins ni kí n bàbá Mohbad.
Ẹ sì bàbá Mohbad wò, bọ̀dá láti.
All right.
When it comes to love and culture, we have one of the best culture. When it comes to love and affection, we have one of the best culture, and that is what we should celebrate and promote. If you're coming here láti sọ pé òbí ò ní entitlement pé láti kọ́mọ tọ́jú ẹ̀. Ṣé rí, when someone has an entitlement mentality, ó yàtọ̀ sí pé kíyàn ṣe ẹ̀tọ́ fún òbí.
Move from one room to the other.
They are two different things.
Right, ma, you're right.
Ẹ̀tọ́ ṣe rí nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ fi ń
Move from
No, bí mo ṣe put ẹ̀ bí mo ṣe put ẹ̀ ni.
ẹ fi ẹ ní sùúrù.
Yeah.
That is it. Ẹ fi ń confuse àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ tá à ń bí. Òun ni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Bóyá bẹ́ ṣe put ẹ̀ ní bọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má put ẹ̀ bẹ́ẹ̀ next time.
No, nǹkan tí èmi fẹ́ try láti sọ ni pé
Ọmọ ní láti tọ́jú òbí. Ọmọ ò ṣe rí, ọmọ ò lè san oore tí òbí ṣe fún tán títí títí. So ọmọ ní láti ṣe fún òbí ẹ̀ ni. Kò sí oore tí ọmọ fẹ́ san tán fòbí láyé yìí, because when kò ń ṣe ọ̀rọ̀ owó nìkan nìyẹn fi ń tọ́jú ọmọ o. Àìsùn àìwo, àdúrà nǹkan, ìgbà tó ò jẹ, ìgbà tó ò mu.
Of course.
So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, thank you, ma. Bí mo ṣe put ẹ̀ ni, mo máa correct ara mi. Bí mo ṣe put ẹ̀ ni, bí mo ṣe fẹ́ put ẹ̀, ó wrong bí mo ṣe put ẹ̀.
Mo understand nǹkan tẹ́ ẹ sọ. Nǹkan tí mo try láti sọ ni pé most of
3 months before, I did not even know
Mr.
parents
Olúṣọlá, ẹ̀yẹ ẹ sọ opinion tí yín náà ká kúrò lórí ẹ̀.
until he was invited to the court.
Ẹ jẹ́ gbọ́ spend, ẹ jẹ́ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ ní ẹjọ́.
There's nothing like my daddy, father-in-law said he should be going. So it's lie.
Ta ló wa mọ́tò ilé tó wà lẹ́yìn wọn?
It's lie. So, well, this Ashana, let me use that word on here, because when you invite her again, now you see another different thing entirely.
Séèyàn bẹ́ẹ̀.
I never step my eyes on nurse, if not because of today. So it will be clear that me and nurse will never see each other. So we never.
Yéè yéè, bàbá Mohbad lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá Mohbad lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá Mohbad lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá Mohbad lẹ́ ń gbọ́ yẹn.
tí bàbá sọ.
Bàbá Mohbad lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá Mohbad lẹ́ ń gbọ́.
Ashana. Bàbá bá wa pé, bàbá bá wa pé appellation, bá wa pé
Ashana àbákọ́ tó ṣe láṣànà.
So we are expecting the pathologist.
alias name Wùmí Ashana.
Bàbá ló pe àṣànà yẹn o.
Yes na òun náà ti fa bàbá gan náà, òun kan ti drag bàbá jù. Àbọ̀n bàbá wọn ló ń jàdù ogun first day tí mo bá ti kú ló ti ń bèrè ogun.
Bàbá bàbá ó ń fà bí generator.
Bọ̀dá Láti, ṣé kò wá sáwọn tá a tiẹ̀ lè stream rárá ni?
Nẹ́tíwọ́ọ̀kì wọn ò dá lọ́sọ̀ọ́.
Network gbogbo wọn ò dá tí bàbá Mohbad náà ló ń ṣe wọ́n one kind one kind.
Wẹ́dà ló máa jẹ́ ẹ̀.
Ọ̀dà Fẹ́ǹkìsì máa wò lọ́ọ̀yà.
Everybody is unconscious or has to conducive what you pour water on the person.
Wọ́n ní kẹ́ ṣó screen fún wa.
Oh, because they pour water. Unfortunately, the only funny is that 2, 3 days ago, there have been, all sort of funny people online that, oh, this is what she's coming to say.
Pàtáyì.
They are going to tell her to lie against the wife. And exactly what they said she's going to say is what she came to say. So, you understand? It's so funny that somebody will just come.
Ṣé ẹ ti gbọ́?
You as a nurse,
Lọ́ọ̀yà ti sọ pé client òun ti sọ pé wọ́n máa ní kóun wá parọ́ ipe exactly nǹkan tó dẹ̀ sọ ló dẹ̀ ṣẹlẹ̀. Ṣe é pé nǹkan ti ń ṣẹlẹ̀?
Olórí burúkú ni lọ́ọ̀yà, script lọ́jọ́ ń play. Ṣèbóun náà mọ̀ọ́mọ̀ wá sọ yẹn ni olórí burúkú lọ́ọ̀yà tó lóun ní pedigree.
and this,
You don't have any pedigree. Lọ́ọ̀yà tí ò ní kankan tó ń sọ̀rọ̀ tó ń putọ́ lẹ́nu, olórí burúkú.
I mean, you are a nurse, and we have heard that she is not a nurse. You are an auxiliary nurse. She has agreed she's not a qualified auxiliary nurse. The Midwifery Association of Nigeria, the Midwifery Association of Nigeria have issued a statement to say she is not an auxiliary nurse. And she said yes, that she thought she was auxiliary nurse before coming to treat.
Ṣé ń gbọ́ clearly?
But after the incident, that the Midwife Association came out, she got to know she was not qualified as an auxiliary nurse.
Ẹ comment.
So somebody with an auxiliary nurse in the first place is not supposed to treat. You are supposed to take somebody's tool. If somebody has wee, you go and throw it away. You have to take their pulse, measure their weight, measure their height.
Ẹ̀wùn mi lè tẹ̀lé lọ́ọ̀yà ẹ lọ sí Arise TV ẹ kò ráyè wá síbi tó ti fẹ́ ṣèdájọ́ ọkọ ẹ̀.
You take files, you take him to toilet, take him to, from one department to the other. That's all. You are not to treat, you not to talk of injecting somebody. Three injections. And again, you were called, come and give tetanus injection. It is the same tetanus injection that you came to give. And we asked her, if you have come with hydrochloric, which is a antidote when somebody reacts to injection, did you come with it? She said she didn't come with it. If you have come with this, it will have suppressed the convulsion. She said yes. So she was negligent. She didn't come because she said they didn't give her enough information so that she would have come up with all the things you use. So you just came guessing and you started administering drug on somebody. Mohbad was still alive. Real and he can talk. You could not ask him, what was your situation? Do you react to drugs? You don't react to drugs? Must it be the wife will now be talking when the person is alive and he was not saying that Mohbad was counting the number of drugs, was the injection that was given to him, which means the guy
Is dead already. They carry the body like a baby, enter another car. I don't know where to start, because I'm just giving you how I feel. I'm not feeling okay.
I'm not feeling okay.
Okay, where's your pathology?
And I'm looking around, even the wife to the deceased that said is looking for justice. None of them at the court premises. Likewise, the mother, the whole family. But I'm assure you, I love our family. I'm still standing as a father because
You are not. You are lying.
if something like this happened to me, I trust my son, he will stand as
You guys are lying. You guys are lying.
Ah, ẹ jọ̀ọ́ bá wa mute ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please
I stand.
Ìbá mú
unmute.
And I'm just standing on my word.
ní ẹjọ́ ó ti drop ẹ̀.
My question to the whole world is, what is the cause of the death of my son, Mohbad? And secondly, the paternity of the baby. Go and meet that woman. No. So, please, that's the only two questions that I ask that they should narrate to me. I want to know what killed Mohbad. And at the same time, to know the paternity of the baby is very, very, very necessary. It's very, very, very important. And I've said it, I repeat it, I will never postpone this fight. I prefer to fight the fight now, not postponing, not postponing. There's nothing like postponing. So that is it.
Ó wá àyè tí wà. Ó ti jáde lọ́wọ́ ẹ wọlé.
So I'm going now. I will. No. Yes.
Ẹ máa à sọ̀rọ̀ lórí fóònù.
It's okay.
Ẹ máa gbà mí dábàá fún máa wọlé.
It's okay.
Ẹni tí mo fẹ́ gbé fún ní ó máa lè gbé padà sí Ìbàdàn.
I'm gonna not today.
Ó yá kó mi ò rí.
Ẹ kọ́ ti fóònù yìí.
Ẹ mú ṣe dúdú rẹ̀ díẹ̀ fún mi ẹ bá dayọ̀ ẹ reverse padà.
Balẹ̀kùdé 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 ló àti wọlé.
It's okay.
Ẹ máa lọ straight, ẹ máa bẹ̀.
Irọ́ màmá mo rí mi.
Nọ́ọ̀sì yọjú. Má ṣe. Ẹ jọ̀ọ́ sísẹ bá wa mute ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ bá wa mute Ọlọ́run náà. Ó ti drop.
Ṣé Godina?
Someone
Ẹ bá wa mute Godina náà, ẹ jọ̀ọ́.
They want to give me something, so I have to wait.
Bọ́lá sí wọ́n ní kẹ́tẹ́kẹ́ Àrífà náà, Àrífà kó ti strong. Ṣẹ gbọ́?
Yes.
Bọ́lá sí.
Almost 24 hours. They still keeping waiting for auxiliary.
Bọ́lá sí.
Uh-uh. I get
Ẹ̀lú ẹ̀gbọ́n.
Wọ́n ní kẹ́tẹ́kẹ́ Àrífà. Ẹ tẹ́kẹ́ Àrífà.
Bùrọ̀dá Láti wọ́n ní ká check Arífá pé ó ti wà strong.
So you can move here from the sir. When someone needs a nurse or needs a doctor,
Had any form of conversation.
24 hours.
Don't you think that's a very heavy allegation?
You know, it's a very heavy and funny and puerile allegation. It's highly preposterous to common sense.
I mean allegation against the father.
I know. She herself stated in her evidence written, you understand, and recorded by the court that she was there till 10 p.m. The people who are giving evidence before, even Mohbad himself, even Mohbad's wife, Mohbad's mother's younger sister, I mean younger brother, you understand, came and said, Baba Mohbad came and saw Mohbad, wo bó ṣe ṣe lé ayé ẹ̀. When the corpse was lying, and the nurse said she was there till 10 p.m. Now, is it possible that Baba Mohbad was not there from 11 o'clock to 2 o'clock that this incident happened until 10 p.m. that the nurse left? The nurse said she was there till 10 p.m. Baba Mohbad has given several evidence, several interviews, showing that she was in that house that night. So it's not possible that they have not seen.
Let's go on the line. If you forget, internet does not forget. Baba Mohbad has said a lot of things. In fact, go and look at his first interview when this incident happened. That it is God that gives and it is God that takes. That is not ready to press any charge against anybody. He said it. Go online, you see them. And you go online, you will know that he was in that house when the nurse was there. All these things are just later and afterthought. She was, except the nurse had given evidence today that she was in court till she was in the house till around 10 to 11 p.m. But for the same nurse to say he has not seen Baba Mohbad. Baba Mohbad was in the house. When this thing happened, they called him. He came. And go, the record of the calls are there. The record of the call is there. We can go now, certify, you see. He was there.
But lastly, sir, every other aspect of the story talks about DJ Bami, DJ Bami, DJ Bami. Don't you think the court need to re-invite this guy called DJ Bami for more and further clarification?
It's not only DJ Bami that will be recalled now. They are going to recall some other people. They are going to recall DJ Bami. They are going to also seek up some police officers. They are still going to call some people like Naira Marley and the rest of them, to come and shed more light on this thing, because this case is like the more you look, the less you see. And the next bus stop you get to will create a further complications to three other bus stops. When you get to those three other bus stops and think you are getting to the end of it, you discover that you are just beginning. So we don't even know when these proceedings will end. Don't forget, Baba Mohbad, unfortunately, who said they must bury that guy that night, he's still saying that they must, he's still saying that, oh, he wants to know the cause of death, he's looking for justice for his son, the son that you said they must bury that day. And now, the same man said they want to do another pathology.
Ṣọ́dẹ̀ ni lọ́ọ̀yà yìí.
They asked for 6 weeks since July. Today is March. That's about, by my own calculation, about 9 months. We have not seen the report now. So he has been delaying some of these things. It's just the truth, because it is in the delay that Mr. Joseph Aloba will become relevant. If they bury Mohbad today, all this noise will go. Because people who are making money from this noise.
Ṣé ẹ ti gbọ́? If they bury Mohbad today, all this noise will go. All this noise will go. If they bury Mohbad today, all this will go.
Plan wọn náà nìyẹn, plan wọn nìyẹn, plan wọn nìyẹn.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Wùnmí sọ?
Yes, he said it. What again do we need?
All right. Thank you so very much, sir.
If you want to call the dog a bad name and hang him, you are left with your God. Thank you very much.
Just introduce yourself and we let's go.
My name is Kabiru Akinbolu, lawyer to Wunmi Aloba and his son and her son.
All right. I would like you to charge this guy, but the time is coming.
No, I will do that.
The time is coming. Oh yeah, get out. All right. Thank you so very much, everybody. As you can all see, that is the lawyer to Wunmi Adebanjo, and we've all seen how the situation is. This is a very long story, a very, very long story. But we are going to get to the roots. Later today, we'll be coming up to give the critical and
Kí ló dé?
Baba Mohbad ò béèrè too much o. What killed my son? What killed Mohbad is the question. Ló fa gbogbo ariwo wèrè yìí o. Ẹ́ baby, o mà ní jèrè ọkọ̀ baby.
Ọ̀dà láti sáwọn onílé ò lọ ni.
Onílé ó possible. Ó possible káwọn onílé má lọ.
Sá. Màmá tí gbogbo wọn yẹn ò lọ. Àti gbọ́ update gangan o.
Latisne, can I say something?
Wọ́n lọ sẹ́ àní wọ́n lọ àní network mama tí ò dáa.
Ẹ̀yà.
Latisne,
Wọ́n ṣẹ̀ kúrò live báyìí, network wọn ò dáa. Mr.
Àti gbọ́ details yẹn dáadáa.
Onílé àti mama tí ń lọ.
Can I make a submission, please?
Ọ̀yá, go on.
Okay. I'm just wondering. I want us to have an open mind and talk objectively. What is going on with the pathologists? I know when the corona was suspended, about Mohbad, everybody said the pathology result is out.
Ṣé Àjọkẹ́ bá mi share kìíní ẹjọ́ ẹ̀ dẹ̀ bá mi share lórí page.
Now we have sat. There has been two sitting already, and the pathologist has not showed up. What is going on with the pathologist? It's not making sense anymore because when the corona was suspended, It was all over everywhere. They were saying that they were ready with the result. They're just waiting for coroner to inquest to resume. Now there's been two sittings, and from what I'm gathering right now, the pathologist is not even there today. It was not there the last time. Can somebody tell us what is going on? Thank you.
And wọ́n dẹ̀ sọ wípé lẹ́ni pé wọ́n máa ka autopsy, ṣé wọ́n tún ka autopsy lénìí ni?
Ẹ àti rí you know what? Let us see who can give us full update what happened in the courts today before we can decide ourselves. Let us wait for one of our colleague that was there so that they can give us update.
Umi lawyer just mentioned that the pathologist was not there. He said it.
Irọ́ làwọn yẹn máa ń pàjà, they all lie. Ẹ̀yẹ má gbọ́rọ̀ ẹnu nu ọ lọ́ọ̀yà Wùnmí ìwé ẹ̀ tí lè.
Mi ò mọ tárífà gan gbé kámẹ́rà sí wọn lójú tó ń interview wọn, wọn gbọ́dọ̀ ní interview àti.
Ẹbí bínú Tárífà tiẹ̀ ṣe lọ interview kíní ìgbòrògì yẹn. Wáyé tó fi interview irú ìgbòrògì yẹn?
You can't hear good news from him.
Ẹ̀yin tẹ́mi, ẹ máa kéku, ẹ máa sorí burúkú kú ni. Wọ́n ń stream wá báyìí, wọ́n ń ṣépè, ẹ̀yin náà máa kéku ni, ẹ máa ṣòfò. Ẹ̀yin olórí burúkú, ẹ̀rọ apọkọjáyé olófò yìí. Kọ́ọ̀ṣì dànù, apọkọjáyé ìkà.
I swear, no need.
Sister Debbie, ẹ gbé wọn ṣépè, ẹ gbé wọn ṣépè, ó ti ó ṣe díẹ̀.
Sọ̀rọ̀, ẹ jẹ́ n bá wọn sọ̀rọ̀.
Àwọn olórí burúkú.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ẹ hold on, hold on. Ẹ hold on.
Ẹ bá mi mọ̀.
Ẹ̀mí ẹ ẹ máa sọ̀rọ̀.
Tẹ́mi platform olórí burúkú aláyé sán bí èsán òfò ti bá yín.
Hold on.
Mo fẹ́ respond nǹkan tí Ṣèyí máa ń 2002 yẹn sọ ni.
Ó yẹ sọ.
So ṣẹ́rí wọn, bàbá ti sọ pé ó ti ready, but magistrate ló máa sọ ìgbà tí wọ́n máa kà á. Magistrate ló máa sọ pé nǹkan tó bá wà wájú magistrate, nǹkan tí magistrate ṣé mo gbogbo àwọn lọ́ọ̀yà tó lọ ẹ̀, wọn ò ní àṣẹ pé o magistrate number one ele pathologist ní kò kọ́kọ́ ṣe, or number two Naira Marley ní kò kọ́kọ́ ṣe. Ṣó ti yé yín? Magistrate ló máa sọ pé ok o, date báyìí, ìgbà báyìí òun ni kí pathologist wá kàkiri yẹn. Ó ti yé yín? Because there's so many people tó sì máa gbé wá, but magistrate ló máa sọ pé ok o, next coroner o, eléyìí la máa ṣe o, this coroner o, àwọn eléyìí
Onílé.
la máa ṣe. Ṣó ti yé yín? So nǹkan tó wà mẹ́rin yẹn, but according to baba, wọ́n sọ pé ó ti ready, but it depends on whenever magistrate says pathologist should come and read it.
All right. Thank you very much.
Ẹ̀dẹ̀ má jẹ́ ká tún gbàgbé pé kò ń ṣe pé iṣẹ́ mọ̀ wọ́n tún máa verify ẹ̀, wọ́n máa wò, wọ́n máa tún béèrè question lọ́wọ́ ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
Okay, all right.
Thank you.
Bye.
Ṣèyí mà. Jacob.
Yes, Latisne.
Sir.
Yeah, you called me.
Mo ní ẹ jẹ́ ká ní sùúrù. Let us have patience until our people give us the update so that we can talk about it yet.
That's Yeah, that sounds good.
And I don't want you to believe anything that come out from lawyer, Wumi's lawyer.
No, Mr. Lati, no, Mr.
All dead story.
Lati, the reading of the autopsy, the reading of the autopsy is even a process.
Sounds good.
It's not the way Mr. I could understand where Mr. Shea is coming from. The process in it, kò ṣe etiquette almost anything court is going to be a process.